Aláròye máa wí o.
Ẹ gbà wá lọ́wọ́ Àtáọ̀jà ìlú Òṣogbo o, àwọn ọlọ́mọọba fẹ̀hónú hàn. Àwọn ọlọ́mọọba nílùú Òṣogbo ti ké gbàjarè síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti ká Àtáọ̀jà ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun, lọ́wọ́ kò lórí ohun tí wọ́n pè ní àṣìlò agbára tó ń lò. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún àwọn ọlọ́mọba tí wọ́n kóra jọ láti onírúurú agboolé nílùú Òṣogbo ọ̀hún, Díákónì Samuel Agboola Adéjọbí ṣe sọ, ó ní Àtáọ̀jà ti dorí àṣà ìlú náà kodò, ó sì jẹ́ ìtìjú ńlá fún gbogbo ọmọ ìlú. Adéjọbí ṣàlàyé pé gbogbo agboolé lókù tí Àtáọ̀jà ti ń fi àwọn àjòjì joyè, tó sì ń gbé adélé àwọn kan lórí láì fi ti àṣẹ ilé-ẹjọ́ àti ti àṣà ìlú Òṣogbo ṣe rárá. Ó ní gbogbo àwọn ojúlówó ọmọ ọba lágbègbè kọ̀ọ̀kan ní Àtáọ̀jà ń fi ẹ̀tọ́ wọn dù wọ́n, kò fi wọ́n sí ipò ìran wọn. Dípò eléyìí, àwọn àjòjì ló ń fi sípò káàkiri. Bákan náà ni wọ́n fẹ̀sùn kan Ọba Jimoh pé gbogbo owó tó ń wọlé káàkiri fún ìdàgbàsókè ìlú Òṣogbo ni kò sẹ́ni tó gbọ́ nǹkan kan nípa ẹ̀. Lára ẹ̀sùn tí wọ́n tún fi kan Ọba Ọlánìpẹ̀kun ní fífi Ọ̀gbẹ́ni Síkírù Adéwálé tó jẹ́ ọmọ ilé Apàgọ́ ní Ìdí Ọ̀mọ̀ jẹ́ olú ti Ìrẹ́pọ̀dùn ní Òkè Ọ̀ṣun. Wọ́n ní ọkùnrin yìí kò ní ìtàn kankan tó so pọ̀ mọ́ àwọn èèyàn Ìrẹ́pọ̀dùn. Òun gan fúnra ẹ̀ sì ti jẹ́wọ́ eléyìí nínú àkọsílẹ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá Zone 11 lóṣù karùn-ún ọdún 2021. Bákan náà ni wọ́n ní Àtáọ̀jà fi ẹnìkan tó ń jẹ́ Alhaji Mọ̀rúfù Ọláyíwọlá, ọmọ bíbí ìlú Ọba Àgùn, jẹ́ olú ti Àgùnbẹ́léwò nílùú Òṣogbo lóṣù kọkànlá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní láti ọdún 2019 láti kọ lẹ́tà sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ọba àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀ṣun, tí a sì tún fi lẹ́tà náà ránṣẹ́ sí gbogbo àwọn afọbajẹ ìlú Òṣogbo láti sọ fún wọn pé àjòjì gòdògbò ní Ọláyíwọlá nílùú náà. Ọba Àgùn níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ló ti wá. Iléeṣẹ́ yìí fún wa lésì pẹ̀lú lẹ́tà kan tí Àtáọ̀jà kọ sí wọn nígbà náà, níbi tó ti sọ pé òun kàn fi Ọláyíwọlá ṣe alákòóso agbègbè Àgùnbẹ́léwò lásán ni o. Ṣáájú àsìkò yìí ni àwọn èèyàn Àgùnbẹ́léwò ti yan ọmọọba Muritàlá Abíọ́lá Adéjùmọ̀bí gẹ́gẹ́ bí olú Àgùnbẹ́léwò lẹ́yìn tí baálẹ̀ ẹbẹ̀ ọmọọba Rábíù Adéjùmọ̀bí kú lọ́dún 2017. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa nígbà tí Àtáọ̀jà gbé adé fún Mọ̀rúfù Ọláyíwọlá gẹ́gẹ́ bí olú Àgùnbẹ́léwò. Gbogbo ìwà tó tàbùkù àṣà àti ìṣe wa nílùú Òṣogbo ni Àtáọ̀jà ń hù. A ti dákẹ́ púpọ̀, ṣùgbọ́n kí nǹkan tó bàjẹ́ tán la ṣe pinnu láti ké jáde báyìí o. À ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá wa dá sọ́rọ̀ Àtáọ̀jà. A kò lè fọwọ́ lẹ́rán kí gbogbo nǹkan doríkodò nílùú wa. Kíjọba fagilé gbogbo àkọsílẹ̀ àwọn tí Àtáọ̀jà fi joyè lọ́nà àìtọ́ káàkiri. Kíjọba sì rí i dájú pé àwọn tó lẹ́tọ̀ọ́ nìkan ni wọ́n fi sípò. Àmọ́ ṣá, akọ̀wé fún Àtáọ̀jà, Ọ̀gbẹ́ni Bello Wasiu, sọ pé àwọn ọlọ̀tẹ̀ tí kò fẹ́ràn kábíyèsí ló wà nídìí ìwọ́de yìí o. Ó ní gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí ni wọ́n ti jáwé olúborí ní àwọn ilé ẹjọ́ gbogbo. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.